Ilẹ̀ àdìrẹ ní kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ.
Yọ̀rọ̀ sà. Oh, that's fine. Sórí bó ṣe wà yẹn gangan ni kò ṣe dúró. Tí mo bá kàn rí fún ọkàn fi ọwọ́ kan sókè àbọ̀ dìde. Màmá yà sọ ẹ̀kún. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, kàn try mi, try, kàn try mi.
Kí ni mo ṣe? Ọmọ tó yìí ṣẹ̀ta yìí ní káwọn afẹjọ́ sùn tí mo tún dọ̀bálẹ̀ tẹ̀ ní kí n má dìde.
Oh, ó ti dìde. Mo instruct ẹ pé mi ò gbọdọ̀ bẹ lórí ìdúró, ó dẹ̀ ti dìde.
Mi mọ nǹkan tí mo ṣe ní sà.
Ọmọ kan tó ṣe, ìwọ ọmọ kan tó ṣe, ìwọ ọ.
Nǹkan tí mo ṣe ní sà.
Ah, offense number two, ọ̀gá tí ẹ fẹ́ nẹ̀ ìwọ ń guide. So ìwọ ni ìjà wá ìjà òsì always guiding, àbí? Àbí? Mo yẹ yàrá mi ni. Àpọ̀nlé ni mo ní kí n fún ẹ kí n nà ẹ fúnra mi, ọmọ ẹ̀yìn máa ní kó gba ìtì ẹ̀ ń sìn.
Ohun tí mo fẹ́ sọ náà nìyẹn pé ó gbá mi ní etí, ó gbá mi létí ní sọ́ọ̀bẹ̀ láàárín gbogbo èèyàn. Ohun tí mo fẹ́ fẹjọ́ ẹ̀sùn yìí nìyẹn.
O lè sórí pẹ̀lú tó ṣe yẹn. Ìwọ dúró ní sọ́ọ̀mẹ̀lì yẹn, ó dárúkọ mi àbó dárúkọ mi torí bàbá ẹ̀.
Ẹ ọ̀rọ̀ tó sọ sí mi ló jẹ́ kí n dárúkọ bàbá.
Good, tó dárúkọ dádì ẹ̀. Ǹjọ́ sọ wípé biological father àbọ̀ sọ?
The same thing náà ni sà, ọ̀rọ̀ tó sọ náà ni mo fi sọ pé biology.
O lè ṣoríire. O ti fi àárọ̀ o ti fi ṣòfò. O ti waste ọ̀sán, definitely alẹ́ ò lè dáa. Kì í ṣe yes. O fẹ́ yàtọ̀ pẹ̀lú mi. O fẹ́ yọ ẹ̀ṣẹ̀. O fẹ́ bá mi jà. Àbí ìwọ ilé yọ ọmọ managing director, chairman managing director tó ń jẹun lábẹ́ ẹ̀. Àbí ayé ti tán. Your own is finished, completely finished. Ní gbọ́dọ̀ yẹn bí iṣẹ́ yẹn mọ́. Kí ni á? Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ntí àwọn board of directors tájọ sọ nìyẹn. Pé àgbọ̀dọ̀ kódà bọ́ ẹgbẹ́ ìdí láti inú òyìnbó àgbọ̀dọ̀ rí ẹ ń bẹ̀ mọ́. That's ìkejì ni wípé fún tó wá ṣe tó dárúkọ mi tó disrespect mi láàárín sọ́mìlì débi pé mo wá dẹni yẹ̀yẹ́. That is count number one náà ṣe tí mi ò lè dé sọ́mìlì mọ́ sí wọn kẹ́ ẹ̀ tí ọmọọṣẹ́ yẹ̀yẹ́ níye wàá lu ẹ̀wọ̀n yẹn. Fún pé yẹ̀yẹ́ ọmọ tí mo fowó rán ní private nursery school, private secondary school, private university tó ẹgbẹ́ ìwé abilẹ̀ ọlọ́pàá ìwé rẹ̀ kà wàá lu ẹ̀wọ̀n yẹn.
Ẹ wo, èmi fẹ́ máa lọ sí bank, ṣe gbọ́.
Ó dà, má wàá pẹ́ o. Ìwọ ni màmá dúró de ṣọmọ pé mo ní mítìnì láago 2.
Ó dà.
Ìwọ mo dẹ̀ rí fojú jọ o. Má pẹ́ o, má pẹ́ o. Ọmọ má ṣàǹfààní. Ọmọ lórí burúkú kan á lóun fẹ́ sọ ìyá òun sí òwò láyé iṣẹ́ mi. Ẹ wo ọjà bíi 10, ó kù 2 àrówó. Ọjà bíi 8, ó kù 2 àrówó. Lórí burúkú má ṣàǹfààní.
Àǹtí mi, kí ló dé? Ẹ ká sí.
Ó jàre ìyá mi, ìwọ màmá wò ń tiẹ̀ o. Ojú òní tiẹ̀ mi ní wá ẹtì o. Ńbọ ló ti ń bọ̀ nínú oòrùn gangan gan yìí?
Ẹ wo, ilé náà ni mo ti ń bọ̀ jàre.
Ṣé ò sí?
Ah, ó wà o.
Wá jókòó, wá jókòó, jókòó. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo àǹtí mi, ọ̀rọ̀ ọkọ mi ni o. Iṣẹ́ ọkọ mi ò lọ déédéé mọ́. Ibi iṣẹ́ tó tiẹ̀ tún wà lẹ́nujọ́ mẹ́ta yìí. Bẹ́ẹ̀ ni ọmọ ọ̀gá ẹ̀, ìyẹn ọmọ bíi ọmọ 19 years ló wá síbi iṣẹ́, ló ń béèrè báwọn làwọn ṣe tagi, báwọn làwọn ṣe ṣòwò, báwọn làwọn ṣe ṣe gbá. Kóńtẹ̀ tó sọ̀rọ̀ báyìí, ìgbà tí ló fi dá lóhùn. Ọmọ kékeré, ọmọ píníṣín ló bá tán o. Mo bá ní èrè kó lọ bá bàbá ọmọ yẹn ò yẹn ọ̀gá ẹ̀ pé bàbá yẹn wà discipline gan, ó máa bá ọmọ ẹ̀ wí fún ni. Mo ṣe lè kúrò níbi iṣẹ́ nìyẹn.
Hey, ó mà wá ga gan o. Ẹ nítorí pé ó tún lọ bẹ bàbá ẹ̀, bàbá ẹ̀ ní kó fi ṣẹ́lẹ̀ kó máa lọ.
Ẹ̀gbọ́n mi, bóyá lè kúrò níbi iṣẹ́ nìyẹn, kò sí nǹkan kan mọ́ báyìí lọ́wọ́.
Nígbà tó ọmọ bàbá yẹn fọ́ létí, kí lọkọ ẹ̀ wá ṣe?
Mo bí o, ó ní òun àwọn tó wà ń bẹ̀ wọn ò jẹ́ kóun nà mú lọ́mọ tó máa wọ́ mọ́ra tó máa nà bí ẹni máa kú.
Òun náà dẹ̀ gbọ́ ọwọ́ tiẹ̀, ó gbé dání bẹ́ẹ̀.
Ó pè dání.
Lọ́mọ tó yẹ kó sọ̀fọ́tí fún. Ah, ó mà wá ga gan o. Ó le o. Kí la wá fẹ́ ṣe báyìí?
Nǹkan tèmi kàn á rí yín fún ni pé nǹkan tẹ́ bá lè fi ràn wá lọ́wọ́, bóyá ìkan nínú àwọn mọ́tò yín tí wọ́n máa ń bá yín wà káàkiri, kẹ́ ẹ bá mi gbé kan fún kó máa fi yẹn ṣiṣẹ́, at least tó bá ń deliver a máa rówó tá a máa fi jẹun bẹ̀. Nǹkan tí mo wá rí yín fún nìyẹn.
Èwo nu méjèèjì?
Irú béèrè wo ni èwo nu méjèèjì? Ṣé bí tẹ́sí kan àtọ̀rọ̀ fún náà rè?
Eléyìí. Ṣé bóun ni mò ń wò yìí? Ṣé bó gbogbo ìdí mọ́tò ló ti sọ̀kalẹ̀ tí ò sí níbi tó yìnbó ti bíúdì ẹ̀ gọ́gọ́ yìí? Ṣé bóun ni? Ṣé bóun rè? Gbogbo owó òyìnbó ti kúrò lára mọ́tò.
Aláìmoore.
Kí ló ṣẹlẹ̀? Kí ló wí? Báwo ni?
Ah, ẹ rọ ẹ ṣe gọ̀mà.
Ẹ ó kàn ń sọ wípé wọ́n ṣe paint ara ẹ̀ ni.
Ẹ yes ma.
Ẹ pé òun like gbogbo design tó wà lára ẹ̀ yẹn.
Ah, ó wà òkè gan, gbogbo ara ẹ̀ ló balance títí kan dé àtiwájú.
Bẹ́ẹ̀ni, ẹ́ńjì burúkú ló wà nú ẹ̀.
Ẹ́ńjìn burúkú. Dámì kejì tó dáa ṣáṣá.
Ibi tó bá gbé lọ báyìí, wàá mọ̀ pé gbọ́kọ̀ lọ.
A tẹ̀sùn yáyàn lára láti wà gan.
Òótọ́ ni mo sọ, ṣọlẹ́ ni tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó mọ̀kọ́ ló lò dáadáa. Bàbá tó ń wà táwọn ọmọ ẹ̀ sọ wípé àwọn fẹ́ mú bàbá àwọn lọ sílùú òyìnbó, àmọ́ ló dà kò burú, kán ṣàrọ̀rà bá mi páàkì ẹ̀ pé mi ì ní wáyàn sí, ṣùgbọ́n a wà fúnra wa ni àṣà nìyàrá wa jẹ, òrè náà la máa ṣe fúnra wa. Òun ni mo ṣe ní ìwọ ni máa gbé fún. Owó ni kókó, má jẹ́ kí àdéhùn wa kó yẹ o, ṣọmọ pé owó ló máa ń bójú ọ̀rẹ́ jẹ́.
Owó ò lè dájà wálẹ̀ láéláé.
Tí wọ́n bá ń ṣe dáadáa, fọ́kọ ẹ balẹ̀, kò sí wàhálà, ọkọ̀ yìí ó máa padà di tiẹ̀ ni, gbà bí mo ṣe sọ fún ẹ.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma, ẹ ṣé ma.
Wo tá a bá ti ṣe tán kó wá dágbére o.
Wo, Ọlọ́run má jẹ́ kó bà ayé mi jẹ́. Èmi fúnra ara mi ti ń fojú mi ara mi rí pé mọ́tò ṣíṣá àwa mọ́tò rí ni. Tá a bá tiẹ̀ wá mọ́tò rí, tá a bá ní kan rí, ṣe bá rí tó ń lọ lójú títì ṣọ́kọ̀ rí, gbogbo táyà ẹsẹ̀ gbogbo ẹ̀ ló ti kúrò ńbẹ̀ yìí. Téèyàn bá máa wa mọ́tò tó bá máa gbádùn, àfi kó ṣèjì táyà ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin. Àbẹ̀wò ni condition burúkú gan pàápàá àbúkọ́ là ń wò yìí.
Wo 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 wo, jẹ́ kí n lọ dágbére fún wọn ká máa lọ.
Lọ dúpẹ́ tó bá máa lọ lọ́jọ́. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ń bọ̀, ṣẹ́gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ogun Ọlọ́run, irú àgbákò wo lílé yìí sí? Kí ló tún ṣẹlẹ̀ sí mọ́tò ìdúró Ọlọ́run ẹ́? Ibo ni mo mọ̀ tí mo fẹ́ tọwọ́ bọ̀ lójú sí?
Ẹ̀gbọ́n, ẹ dá wa lóhùn á níbi lọ.
Ẹ kí ní cable kan ni, cable kan, wọ́n kanra wọn, wọ́n kanra wọn ní, ẹjọ́ tó Ọlọ́run.
Èwo ni gbogbo ránù yìí ń sìn?
Ẹ mọ́tò ṣẹlẹ̀ sísá.
Ọlọ́run ló tẹ.
Àní cable kan ni, cable kan kanra wọn níbi ọwọ́ ìsàlẹ̀ yẹn, wọ́n máa ṣiṣẹ́ ń sìn.
Fẹ́mi dúró, kẹ́ máa waste time yìí di mọ́tò yìí.
Mi ò lè.
Ó ga gan-an.
Ẹ̀gbọ́n, ẹ ṣe jàre.
Kí ni tí mo gbé lẹ́yìn sìn?
No, cable kan ni, cable kan ló ń kanra wọn bí yìí ń sìn. Máa ṣe é
Cable kan ni, cable kan ni. Sáwọn bẹ́ẹ̀ dá mi dúró nìyẹn. Tẹ́ pé ìgbà tẹ́ máa sọ, ẹ sọ pé cable kan ni. Anyway ṣá, Ọlọ́run bá yín yanjú gbogbo.
Òun náà ni mo ṣe ń kí yín gbà, òun ni mo ṣe ń kí yín gbà tẹ bọ́ọ̀lù yín sì pé ẹ ṣe gan pé mo dúpẹ́ lọ́wọ́ Ẹ but uncle ẹ wà, uncle ẹ wà náà, ẹ tí fún mi lówó kankan.
Ọlọ́run bá yín yanjú ẹ̀. Gbà yẹn kọ́, ńgbà tẹ́ ẹ gbé mi débi tí mò ń lọ, kí wá fún yín lówó àbí? Ẹ wò wọn ọkọ mi bẹ́ẹ̀.
Ṣé jó mi ni, ṣé bí cable ni? But ₦60 lájọ sọ̀rọ̀ ìgbà tí mo gbé yín dé yìí, àwọn gbogbo ìtókù kẹ́ débi tẹ́ lọ kò ju ₦10 lọ, ẹ fún mi lówó mi náà.
Ok, màá wá jẹun lójú sìn. Ọ̀rọ̀ yìí ni màá gbà tí màá fi jọ síbi tí mò ń lọ. Èmi ò lọ́bẹ̀ fún yín. 10 pp mi ní fún yín.
Uncle, gbogbo bẹ́ẹ̀ bá ṣe wù kórí, Ọlọ́run á yọ lọ́wọ́ yín, ẹlẹ́dàá mi á gbà lọ́wọ́ ẹ.
Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, á ire ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, á ire ni.
Ó má jẹ́ kó rí mo pàgọ́ títí títí tí ìyẹn kò lọ.
Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Àtẹ́wọ́ lábala ò mẹ́ni tó kàn.
Yọ̀mí, ìwọ, àánú ẹ̀ ń ṣe mí. Ìwọ tó jẹ́ pé kí mọ́tò tó dọ́wọ́ ẹ, aago 5:30 sí 6 ó ti wọlé yìí wà lórí ẹ̀. Mọ́tò wá dọ́wọ́ ẹ tán, ìwọ sì ń bẹ̀rẹ̀ sí ní rìnrìn kùnrin. Òun wọlé láago 7, aago 8, aago 9, ó ti dago 10 báyìí o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àti dago 11, 12, gbọ́ mi nígbà fún ẹ n tí màá fojú ẹ rí Yọ̀mí. Ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mí, ò fi mí ṣeré.
Kí ló ń ṣe? Wàá tiẹ̀ ní sùúrù díẹ̀ ẹ, wàá tiẹ̀ béèrè nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi pẹ́ kí n tó wọlé. O dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo, òun pariwo, òun halẹ̀. Èmi tó jẹ́ pé látàárọ̀ láti aago 8 o ni mo ti ní problem pẹ̀lú mọ́tò tí mi ò mọ nǹkan tó ń ṣe. Ojoojúmọ́ bí mo lè ṣe ń gbé náà nìyẹn, bí mo ń gbé kò dẹ̀ ń ṣe pé bí mi ò sọ fún ẹ tẹ́lẹ̀ náà nípa ọ̀rọ̀ mọ́tò kò ṣe mọ́tò yìí. Wàhálà ni mo ṣe kó tó parí mọ́tò yẹn, ó ta aago 6:30 sago 7. Ìwọ náà dẹ̀ mọ̀ bí ọ̀rọ̀ deliver kò ṣe deliver fún àǹtí, o mọ bó ṣe jẹ́. Mo dẹ̀ ní kí n rọra ṣiṣẹ́ láti ìgbà tí wọ́n ṣe mọ́tò yẹn tán títí di bí ọwọ́ táìmù díẹ̀ o, kí n lè wá kí n tiẹ̀ lè rí owó deliver tí màá kólẹ̀. Òun náà ni mò ń ṣe. Mo dẹ̀ ń lọ lójú títì náà ni mo ti miss ẹ. Ìgbà tó ti di pé mo ti ń fẹ́ gbé èèyàn tí mo ti wò pé ojú ẹni tí mo fẹ́ gbé fẹ́ jọ tiẹ̀, ó ní mo ní kí n máa sábọ̀ lé torí owó deliver òun gan ò tiẹ̀ tí pé báyìí ń sìn.
Gbẹgbẹgbẹ nu òṣìṣẹ́ òun, ìwọ mi sí mi, Ọlọ́run ní file fọ́ta ẹ̀. Ìwọ ọmọkùnrin yìí, àánú ẹ̀ ń ṣe mí, àánú ẹ̀ ń ṣe mí. Ìwọ lórí burúkú, ó ti bẹ̀rẹ̀ ìrìn kùnrin àbí ìrìn tó kiri ńgbà tí ò sí mọ́tò lọ́wọ́ ẹ, ó ti gbé mọ́tò kan fún ẹ sí instead kó máa mówó wálé, ìwọ ń gbé sisi káàkiri, òun ṣòṣì káàkiri, òun lọ hòtẹ́ẹ̀lì káàkiri àbí? Wọ́n ti ń tún ẹ̀, wọ́n ti ń sọ fún ẹ wípé o fine ju bó ṣe wà yìí lọ. Wàá gbádùn mi. O mọ̀ pé mi ni àbí o tún mọ̀ pé mi lélẹ́yìn náà? Wò wàá gbà, wàá fẹ́nu fẹ́ra bí abẹ̀bẹ̀, ìwọ láì lójú tì yìí.
Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni.
Ó ga o, ọkọ yìí ń tọ́jú yín gan o.
Kí lẹ rí?
Gbogbo ẹ̀ torí ròdòròdò yìí náà ni.
Kí ló ń ṣe ròdòròdò? Kí lẹ rí tó ń ṣe ròdòròdò?
Ṣé bóun náà là ń fojú wò yìí?
Kí lẹ ń wò? Ẹ ṣáà máa wo wájú yín.
À ń wo wájú.
Ẹ máa wo wájú yín o.
Ẹ̀yin obìnrin ẹ̀ kú nítẹ̀lọ́rùn.
Ẹ wo wájú yín o.
Gbogbo eléyìí tọkọ yín tọ́jú yín torí
Ẹ máa wo wájú yín.
Yé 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 yé. Yé yé mo jọ mákù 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 jọ mákù jọ yé mákù mákù jọ ah ah mo lóko ẹgbẹ́ mi yé.
Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni.
Ẹ kú ìjókòó. Doctor, báwo ni condition ọmọ yẹn ṣe rí nsìn?
Ẹ dákẹ́ ẹnu ẹ. Dókítà, ẹ jọ̀ọ́, báwo la rọmọ mi?
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, madam. Mo kí yín kú oríire. Àwa ti gbìyànjú gbogbo ń tà lè gbìyànjú pé kẹba má lù sọmọ yẹn. Mo dẹ̀ assure yín pé pẹ̀lú agbára Ọlọ́run, ẹ ò ní lù sọmọ náà. Àmọ́ nǹkan kan ló ṣe pàtàkì tẹ̀ láti ṣe báyìí nísinsìnyí. Ọmọ yẹn ti lùsẹ̀ ẹ̀jẹ̀ púpọ̀ jù kó tó di pé gbé débì. So tí a bá dẹ̀ fẹ́ kí ẹ̀mí ọmọ yẹn wà ní ààyè, ó di dandan kí a wá ọ̀nà láti fi ẹ̀jẹ̀ replace ẹ̀jẹ̀ tó ti lose yẹn. Ó túmọ̀ sí pé à láti fún ní ẹ̀jẹ̀ bọ́. Ọ̀nà wo la wá lè gbégbà láti rí ẹ̀jẹ̀ yẹn? Òun ló kù sí i lọ́wọ́ báyìí.
Ẹ jọ, ṣé ti bá wa fún lẹ́jẹ̀ yẹn?
A máa ra ẹ̀jẹ̀ nígbà tó lè fún náà.
Dókítà, ẹ jọ̀ọ́, bí èlò ló máa ná wa?
Ẹ má jẹ́ kí n parọ́ tán yín. At least ẹ kò tiẹ̀ sì lọ wá ₦7,500 wá.
Ẹ dáràn.
Tí a bá rí yẹn sìn a sì máa fi bá gbogbo everything lọ. Bá tiẹ̀ sì máa jẹ́ nígbà tá a bá máa discharge ẹ̀, àjẹkẹ́ gbọ́.
Ọjọ́ kò ní. Dídá wọn ní 7,500.
Ẹ wo, ẹ wo, ẹ wo bí dókítà, mi ò lówó tó tó bẹ́ẹ̀ lọ́wọ́. Ẹ wo, gbogbo owó tó wà lọ́wọ́ mi nìyí. Ó rèé.
Ṣàfọ́jú wa mọ́tò ni. Seven kìíní kẹ́lẹ́ onílé yìí.
Mi ì mọye tó jẹ́ gan.
₦700 eléyìí tó pẹ́ náà.
Láyé lọ́rùn, gbogbo owó tó wà lọ́wọ́ mi nìyẹn. Mi ò lówó mi mọ́. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn gan, kò tí ì ju bí abíṣẹ́jú 10 lọ tíṣẹ́ yẹn ṣẹlẹ̀.
Ẹ wo madam, Ọlọ́run ní jẹ́ kẹ́ fojú sunkún ọmọ yín o. Pẹ̀lú bí mo ṣe ń wo arákùnrin tẹ̀mí rí, ìṣòro ara ẹ̀ gan ju ọ̀rọ̀ 700 7,000 lọ. Ẹ̀yin ló ṣe pàtàkì púpọ̀. Ọlọ́run ní jẹ́ kẹ́ fojú sunkún ọmọ yín. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa wá owó ní gbogbo ọ̀nà.
Láti make sure pé ẹ rescue life ọmọ yẹn. Àìjẹ́ bẹ́ẹ̀, ọ̀gbẹ́ni tèmi wò yìí ò ní kan ṣe o. Mi lè rò pé nǹkan kan wà lọ́wọ́ ẹ̀ tó lè rẹ́ńdà dùn tó kó lẹ̀ yìí lọ. Sọ̀rọ̀ mi yé yín, ẹ má jẹ́ kó pẹ́ ṣá, láàrin wákàtí 1 sí wákàtí 2 sísìn.
Mo ti gbọ́dọ̀ tó tí yóò bàbá 7,500, irun tí mo máa fi ojú ẹ rí, èyí tí máa fojú ẹ rí.
Ẹ wo, mi ò lówó kankan lọ́wọ́ mi, ì lè lówó lọ́wọ́ náà kí n máa wo. Ẹ wo, mi ì lówó, gbogbo tó wà lọ́wọ́ mi rèé.
Láyé mi, èlò lélẹ́yìí, èlò lélẹ́yìí, eléyìí gan tún pé ₦700, ó kù ₦10 kó pé 700 àti 7,500, kí ni ìyàtọ̀?
Ẹ wo, ṣe rí ancestor mú yẹn, ó dangerous gan, torí òun náà ni máa fi pé àwọn tí mo rò pé bí wọ́n lè fún mi ní ẹni owó kankan, so ẹ fún mi ní set yẹn, ẹ má mú.
Ṣoré lẹ́yìn ibi tí máa dúró sí ni tí máa ti pa ẹni tó máa wá rà tí máa fi tọ́jú ọmọ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Fún tí mo gbọ́.
Olórí burúkú àkóṣìbẹ̀rẹ̀ ni ẹ.
Àtẹ́wọ́ lábala ò mẹ́ni tó kàn.
Owó mi dà? Mọ́tò mi dà? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Owó dà? Èwo ní tẹ̀jẹ̀?
Ara àwọn nǹkan tí mo fẹ́ wá ṣàlàyé fún yín náà nìyẹn. Ọlọ́run má jẹ́ kára kó bá kí ìṣẹ̀lẹ̀ bí má ṣẹlẹ̀ sí wa. Olórí burúkú ọmọ èmèrè kan, bí mo yẹn ń bọ̀ lọ́nà, bó ṣe jánà mọ́ mọ́tò lẹ́nu nìyẹn. Èmi ò dẹ̀ mọ̀ bí mo ṣe lè tètè kó break, mo ṣe ṣàkọlù, mo ṣàgbà ṣá.
Ẹ mo gbé ọtí pààyàn.
Mi ì tí ì pa, kò tí ì kú.
Òun wá dà?
Ó wà lọ́sípítù, hospital ló wà. Bẹ́ẹ̀ ni, hospital ló wà.
Mọ́tò tèmi wá dà?
Ẹ̀hẹ́n, tí mọ́tò yẹn náà ni mo wá fẹ́ aṣọ. Bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ tán, ojú àwọn ọlọ́pàá ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Bọ́kàn ṣe kó èmi àti mọ́tò, wọ́n kàn gbé wa lọ sí police station ni. Mọ́tò wà ní police station báyìí ń sìn. Wọ́n wá ní kí n lọ pe ẹni tó ní mọ́tò wá káwọn tó lè fi mọ́tò yẹn lẹ̀ ṣá. Wọ́n á ní pé kí n wá pè yín kẹ́ bá mi gba mọ́tò yẹn. Tí n bá ṣiṣẹ́ lè ní ọ̀la àtọ̀túnla, màá lè san gbogbo owó deliver tí mo ti jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá lè san gbogbo ẹ̀ papọ̀. Tọrọ ọmọ hospital àti yanjú ẹ̀ síbì kan, wọ́n ti gba fóònù mi, wọ́n làwọn máa tà á, mo lè ti gba kámú.
Nínú àtọ̀là wàá fi sanwó deliver.
Kẹ̀kàn tẹ̀lé mi lọ lókù. Ẹ ṣé gan mà. Ẹ ṣé mà. Òfu ẹni òkú níṣẹ́ lòmí. Ẹ ṣé gan, ẹ ṣé.
Hello, wo máa bọ̀ ń sìn. Ṣé o rí olórí burúkú tó pè lọ́kọ ẹ títí ẹ ti bàjẹ́ tó fẹ́ kọ́ tiẹ̀ bá mi yá? Máa bọ̀ ń sìn kó bá sọ fún ó ní òun fi mọ́tò gbá yàn mọ́tò tèmi, ṣùgbọ́n ti wà ní police station báyìí lọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Lábala ò mẹ́ni tó kàn. Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún tí ó bá pọ̀ mọ́ á padà lẹ́yìn ọmọ. Ó di dandan ojú tó máa láàárín yànnú. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Borí pẹ́ nílẹ̀ àdìrẹ ni.
Ṣé wọ́n ti wà ọ̀rẹ́ àti tí?
Gbogbo àwọn nǹkan báyìí ò gbé mi lẹ́jẹ̀.
Ṣé o ń gbádùn?
Mo ń try jẹjẹ sá.
Ok. Lílọ ti yá àbí?
Ẹ mo ti ń gbìyànjú àti fẹ́ dìde náà díẹ̀díẹ̀ sá.
Lọ lẹ́kọ̀ọ́ kan fi manage.
Ẹ ṣé gan sá. Thank you very much sir. Ẹ ṣé gan.
Ní agbára ti Ọlọ́run, ìwọ ló jìnnà sí mi. Ká ní kì í ṣe pé mo tó rí ẹ lójú títì lénìí. Màá wá rí, màá rí, màá rí njọ́ kan, màá yọ sí njọ́ kan ló máa sọ lórí fóònù. But all the same, ọpẹ́ fọlọ́run pé mo rí ẹ. Mo fẹ́ travel, mo fẹ́ sáré dé America. Tí n bá ti dé, màá wá invite ẹ, màá gbé ẹ jáde, wàá mọ̀ọ́yàn. O ò tí mọ̀ọ́yàn, wàá mọ̀ọ́yàn, wàá gbádùn ayé ẹ. Bí wọ́n ṣe jẹ́ nìyẹn.
Thank you very much sir. Ẹ jọ̀ọ́, mi mọ bí bó ṣe máa rí ní ara yín tí n bá sọ pé mi ò ní appreciate kẹ́ gbé mi jáde sá.
O appreciate kí n gbé ẹ jáde. But why?
Nítorí pé problem tó wà nínú life mi pọ̀ ju kẹ́ gbé mi jáde lọ ni. Ìṣòro yẹn pọ̀ gidi gan. Ìgbà tí mo pàdé yín lọ́nà tẹ́ gbé mi, kò síbi tí mò ń lọ. Mo kàn jáde nílé, mò ń rìn lọ tèmi ni. Mi ò mọ ibi tí mò ń lọ gan. Bí wọ́n lọ́n torí pé máa pàdé yín ló ní kí n kàn dìde nílé, kí n kàn máa rìn lọ tèmi. Ẹ̀gbọ́n, ìṣòro yẹn pọ̀ o.
Mọ́tò tí mo ní tí mò ń wà tó tiẹ̀ gbé fún mi, ìyàwó mi ló lọ bá táǹtì ẹ̀ tó gbé mọ́tò fún mi tí mò ń wà. Mọ́tò ọ̀hún wọ́n máa gbà lọ́wọ́ mi, wọ́n ti gbà lọ́wọ́ mi already báyìí. Ọlọ́run ní kí n má dáhùn, kí n má pẹ́ èèyàn lọ́nà. Ọmọ kọ́kọ́ já náà wọn lẹ́nu ní mo ṣe gba ọmọ yẹn dànù nìyẹn. Ìfà mọ́tò wà ní police station, àǹtí yẹn ló ló máa lọ gba police station sí. Bí mo ṣe wà yìí, kò sí 10 kọ́bọ̀ lọ́wọ́ mi. Owó tẹ fún mi, mo ti jẹ gbèsè ládùúgbò, màá san ọ́nú ẹ̀. Èyí tó kù náà ni màá fi sí ọwọ́ tó ti yẹn. Irú àwọn owó ìyá àwọn nǹkan kan kó ràn mí. Iṣẹ́ ní kẹ́ bá mi wá, iṣẹ́ òun ní kẹ́ bá mi wá, kẹ́ jẹ́ kí n ṣe.
So le tó bẹ́ẹ̀?
Ó le jù bẹ́ẹ̀ lọ sá.
Mi mọ̀ pé o ní problem bẹ́ẹ̀.
Ah, aṣọ ló bò.
Well, all the same, gbogbo ohun tó ṣe sọ́kalẹ̀ yìí, agbára Ọlọ́run á kà. Yeah. Màá lọ, màá dé náà. Tí bá travel, tí n bá padà dé, ó sì máa wá rí mi náà ni.
Yàn ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé, borí pẹ́ nílẹ̀ àdìrẹ ní. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé, borí pẹ́ nílẹ̀ àdìrẹ ní.
Yọ̀mí.
Sir, ẹ rẹ sir. Yes sir.
Dìde wá, jẹ́ kí n rí ẹ. Má jẹ́ kí àyà ẹ já pẹ̀lú nǹkan tó rí lọ́wọ́ mi. Obì tó wà lọ́wọ́ mi tí mò ń jẹ yìí, ìwọ náà gbà wá gé jẹ, nítorí pé ìwọ ti dolóríire lénìí, o ti ṣe àṣeyọrí, o ò tún mú òṣì mọ́, o ò tòṣì mọ́, ìwọ ti bẹ́gbẹ́ pé. Àmọ́ tí èmi àti ẹ̀ bá kọ́kọ́ jẹ́ òbí yìí, tí ọlá ìgbà dé wá báyìí pẹ̀lú business tí n fẹ́ introduce ẹ, ọmọ ara ayé lè má jẹ́ kó rí ná, kọ́ má lọ dẹ́mi ẹ légbodò. Ìdí rẹ̀ tó gbọ́dọ̀ fi jẹ́ òbí yìí kò jù bẹ́ẹ̀ lọ, gbà kó jẹ́. Sọ èyí tó kù síbí. Àbáyọ̀mí, ó ti di ọkùnrin. Òun rántí pé mo sọ fún mi pé I am a clearing agent. Iṣẹ́ mi nìyẹn o. I am a responsible clearing agent. Yes. Kò sí rọ́ńbẹ́, clearing agent ni mí lóòótọ́. Clearing agent tí mo jẹ́ ó yàtọ̀ sí tí wọ́n fọkàn sí o. Mo lè clear ẹrù ẹlẹ́rù, mo lè clear mọ́tò onímọ́tò, mo lè clear ilé onílé, because I am an armed robber. Ògbójú olè gidi ni mí, ọlọ́ṣà. And I believe it is a job somebody of your caliber can do. Mo mọ̀ pé operator gidi ni fún mi lọ́wọ́ ẹ̀, fún mi lọ́wọ́ ẹ̀.
Ayé ẹ, ayé ẹ gbọ́dọ̀ ah ah yá òun yẹn, òun yẹn ìdí ẹ. Lọ́gbọ́n ló jẹ́ lọ fọ́ lórí. No, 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 ẹ̀hẹ̀ orí ẹ pé ẹgbẹ́ ẹgbẹ́ àmọ́ máa ṣe lè gbé lẹ́gbẹ́. Ẹgbẹ́ ìjọ kí n bá dúró. Ẹjọ́ ó ti kú. Ó ti kú àbí? Ẹ tó bá jalè kí lè rí ẹ? Ikú ni. Ẹ filẹ̀ ó náà kó tó wá ń díbọ̀ ni. Ṣé mo ń lọ ẹ? Mo lọ gbé táyà wà ní. Kí wọ́n yẹ táyà kékeré, táyà tírélà ni màá gbé wá, àwa gbé sí lọ́rùn, àwa da pẹtrol sí, àwa kú. Ẹ filẹ̀, mo ń bọ̀, ẹ bẹ́ẹ̀ kó lọ, ẹ filẹ̀ bẹ́ẹ̀ kó lọ.
Ẹ jọ, ẹ fún mi ní time díẹ̀, jẹ́ kí n lọ rò sá.
Ó fẹ́ lọ rò ó?
Time díẹ̀, jẹ́ kí n lọ rò.
Ó dá lọ́rùú, ṣùgbọ́n mo fẹ́ kó mọ nǹkan kan lénìí. Ìjọ tí ọmọdé bá múlẹ̀ kì í mọ̀ tó mọ̀ ẹ́. Ìjọ tọmọdé bá dalẹ̀ ló máa mọ ìtumọ̀ ilẹ̀ tó ń dá o. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kò sí rọ́ńbẹ̀, clearing agent ni mí lóòótọ́. Clearing agent tí mo jẹ́ ó yàtọ̀ sí tí wọ́n fọkàn sí o. Mo lè clear ẹrù ẹlẹ́rù, mo lè clear mọ́tò onímọ́tò, mo lè clear ilé onílé, because I am an armed robber. Ògbójú olè gidi ni.
Ó mà ga o. Ó ga o. Inú mà jìn o. Inú mà jìn o.
Ìmùlẹ̀ rẹ̀ yẹ́yẹ́ ìmùlẹ̀, ìmùlẹ̀ rẹ̀ akíndálẹ̀.
Sister, ó ga gan-an.
Àfi kọ́ lọ́n ṣàṣàánú wa.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, pẹ̀lú gbogbo eléyìí tẹ́ sọ sílẹ̀ yìí, sister, mi ò lérò pé máa lè ṣe irú iṣẹ́ tí mò ń ṣe.
Iṣẹ́ tó ń ṣe, irú iṣẹ́ wo nìyẹn?
Iṣẹ́ wàhálà ni, pàákìrì àkìtà dẹ̀ tún ni.
Iṣẹ́ pa kìràkìtà.
Bẹ́ẹ̀ni.
Ẹ mò ń bọ̀.
Ghana ni mo ti máa ń lọ ra àǹkárá. Ó kọ̀ọ̀la kan tó nájà ni mo ti máa ń débẹ̀. Tí n bá ti ra ọjà yẹn, màá ní láti dúró di ọjọ́ mi tó máa tún fi nájà mi. So tí n bá ti wá rà yẹn pẹ̀lú ìtara tẹ́lẹ̀ àti ìtara nísìnyí, màá ní láti kó gbogbo ẹ̀ lọ sí Kútọ́nù láti lọ tà. So gbogbo ọjọ́ tí mò ń lò ní Nàìjíríà kò ju bí ọjọ́ 6 lọ nínú oṣù kan. Mi ò dẹ̀ lérò pé ẹ̀yin máa lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ onírúkọ mi lè ṣe kí ni? Kí ni eégún mi ṣe tí ò fàárọ̀ òjò? Ọmọ yìí olóhùn lóṣù kan. Tí bá lóṣù 6 ta ló fẹ́ béèrè mi? Ṣọkọ mi tó bá yẹ tọkọ mi yẹn, kódà kí n lọ́dún kan kò ní jẹ́ wá mi láyé. Àmọ́ owó náà ló ṣòjòrò. Ibo ni mo ti fẹ́ rówó? A máa ra àǹkárá, a máa jẹun, a máa wọ mọ́tò. Ibo ni mo ti fẹ́ rí gbogbo owó yẹn? Ó ṣáà fi mí lẹ̀ báyìí, mo ti gba kádàrá tèmi.
Sister, níwọ̀n ìgbà tẹ́ ti sọ pé ẹ máa ṣe, ẹ má worry, agbára Ọlọ́run àká, ẹ̀yin náà jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Sister, ẹ má ṣe yọ̀ọ̀nù ojú yẹn lọ, more than that.
O ṣe gan, Olúwa wà pẹ̀lú wọn náà. Ò ní gbogbo tí agbára Ọlọ́run. Mo ti ń fóúnjẹ lọ ẹ látara wo ló jẹ, ó máa jẹun o. Kí ni kí n bẹ gbé wá báyìí?
Ẹ má ṣe yọ̀nù sí.
Ó máa jẹun. Mò ń bọ̀, mò ń bọ̀ wá.
Iṣẹ́ tó ṣọ́ máa fógún ọdún tí ó bá pọ̀ mọ́ á padà lẹ́yìn ọmọ. Ó di dandan ojú tó máa láàárín yànnú. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Borí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni.
Irú kí lè bá ọ lọ, irú kí lè bá yìí. Téèyàn bá kúkú ṣiṣẹ́ gan-an, ṣé kò sàn ju gbogbo eléyìí tó ń fún yàn wà lálẹ́. Bàbá ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ó máa tó ṣiṣẹ́ ń sìn, ṣẹgbọ́n.
Pẹ̀lẹ́, kí ló ṣọkọ rẹ?
Bàbá, ẹ má jẹ́ tàn yín jẹ. Ṣé rí bóyá ipa náà yìí tí n bá pe Ṣakiru rè bí mọ́tò yóò ní ṣiṣẹ́. Ṣakiru nìkan ló mọ owó ẹ̀ bó ṣe wà. Bẹ́ẹ̀ kò ló ń fi nǹkan tó ń bàjẹ́ sínú ẹ̀ ló ń yọ kúrò ní kò tiẹ̀ yé mi. Wàhálà mọ́tò ilé ti pọ̀ jù. Díẹ̀ ló kù kó gba ẹ̀mí lọ́wọ́ mi, kó mú ẹ̀mí mi kí mọ́tò ìwà lọ́tọ̀, nǹkan tó kù ń sìn nìyẹn.
Bọ́rọ̀ ọkọ̀ ti rí nù, pẹ̀lẹ́. Ńgbà.
Owó ẹ máa mọ́wọ́ yín lọ, àbí? Kú tí gbé yín débi tẹ́ ń lọ náà, bí mo dẹ̀ gba eléyìí ń sìn, kò ní nǹkan kan ṣe lára mọ́tò tó bàjẹ́ yìí. Ẹ máa mówó lọ. Ẹ máa mú lọ.
Ọ̀ní ń fowó lẹ̀.
Ẹ máa mówó lọ, àbí? Àgbàlagbà ní ẹ tún bọ́ síbẹ̀ ẹ̀ ń sìn, bóyá ẹ lè má ní nǹkan kan lọ́wọ́ tẹ tó fẹ́ fi wọ mọ́tò ń sìn, kí má tún kó yín sí wàhálà mi, ẹ máa mówó yín lọ.
Ọ̀dà pẹ̀lẹ́, yóò kúkú dáa. Sórí ńgbà mo ti wà nú ọkọ̀ ńlá mi ara ti ń sọ fún mi. Ọ̀dà, ṣọ wá rí oore tó o ṣe fún mi yìí? Ǹjẹ́ ọmọ Adigbẹ́ dáadáa?
Mo máa ti gbọ́.
Ọmọ mọ́ngò. Bọ́ ọba ti dé mọ́ngò, ẹnikẹ́ni ọba rí ọ ní ọ̀ ń lọ lé Adífálà, ọ ò mú ọ dọ́dọ̀ mi. Ọ gbọ́, ó wù mí kémi àti rẹ káríra.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́.
Mo dúpẹ́, ẹ ṣeun gan.
Pẹ̀lẹ́. Tí mo ní ọ béèrè ilé Adífálà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Ọ̀ka ẹ, ọ̀ka ẹ, jókòó, jókòó.
Yes sir. Yes, ẹ ṣé gan sà.
Ìyàwó ọmọ ńkọ́?
Ìyàwó wà, wà.
Ọkọ rẹ ọjọ́ náà ńkọ́?
Ọ ẹ wo bàbá, ẹ jẹ́ ká fi tọkọ yẹn lẹ̀. Ó fẹ́ yọ ilé ayé lẹ́mìí mi pátápátá ni.
Ó rí ọjọ́ tó ti gbé mi tí mo ti wà nú ọkọ rẹ làmì ara ti ń sọ mí. Wàhálà rẹ pọ̀.
Ó pọ̀ o, ó pọ̀ o.
Ìdààmú rẹ pọ̀. Ìdí nu tí mo fi ní kó gbìyànjú kó rí mi.
Ìṣòro gidi ni.
Ọ ṣe sùúrù ni o.
Iṣẹ́ ti tì mí títí títí ó ti tì mí kan ògiri. Díẹ̀ ló kù kó forí mi la ògiri kó dàlù. Ẹ wá tún ní kí n ní sùúrù. Mí ní sùúrù mọ́, ọ̀nà àbáyọ ó ní mò ń wá sí ṣòro ayé mi.
Ọ̀dà, wọ́n fún ọ ní nǹkan kan. Ọ̀gbọ́, obì ni.
Obì? Mi ò mọ̀ jẹ.
Jíjẹ kọ́, ọ mú lọ́lé. Bọ́ ọ bá ti fẹ́ sùn lálẹ́, ọ fi sọ́wọ́ òsì, ọ dì mọ́wọ́. Bọ́ bá dọjọ́ kejì, máa mú bọ̀ wá bá mi.
Bàbá, tí n bá di obì mọ́wọ́ òsì, kódà kó jọ̀wọ́ ọ̀tún. Tí n bá sùn máa jarun pọ̀, obì ajábọ̀.
Kọjá bọ̀ nǹkan la nílò. Igun mẹ́rin nílé ayé ní. Ó ti wà nínú ayé olúkúlùkù gan pàápàá, igun mẹ́rin. Àmọ́ Àbáyọ̀mí, nínú igun mẹ́rin ayé tìrẹ, mẹ́ta ti bàjẹ́ nínú rẹ. Ọ̀gbọ́, kọ́ wo àìmọye èèyàn, omilẹ́gbẹ́ èèyàn lọ́rí bẹ́ẹ̀ fún tí mẹ́ta ti bàjẹ́ nínú igun ayé wọn. Àmọ́ bí wọ́n bá fi sùúrù sí tí wọ́n ṣe pẹ̀lẹ́, ó ṣeé ṣe kí ẹyọ kan tó kù kó tún mẹ́ta tó ti bàjẹ́ ṣe. Kò yé ọ, ọ ṣe sùúrù ni. Wọ́n bá ṣe sùúrù, yọ pàpà dáa ni.
Mo ti rí i pé kò wùn yín kẹ́ ẹ ṣe fún mi, ẹ kàn ń tàn mí lásán ni, àbí?
Àbáyọ̀mí, ó ṣe jẹ́ a ṣe sùúrù bí òṣùpá bíi mélòó díẹ̀ ká fi wòye bóyá Elédùà yóò ṣèyanu. Ọ̀gbọ́.
Òṣùpá bíi mélòó díẹ̀. Ok, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àsìkò tí mo tiẹ̀ fi mọ̀ yín náà, gbogbo ilé ìtẹ́ ṣe fún mi náà, ó ara ẹ̀ náà ni. Ṣòtìyẹ yín tọ́lọ́run bá kọ àtúnrí wa, àtúnmáríra. Thank you very much. Màá tún gba àbò mi lọ tí mo mọ̀ kan ti lè ṣe fún mi dáadáa, torí ọ̀rọ̀ ayé mi ò ká yín lára bí mo ṣe rò borí. Ṣòtìyẹ yín, ẹ ṣé gan.
Àbáyọ̀mí, ọtí ń bínú.
Mi ò tí ì bínú, mo ì máa bínú gan. Mo máa bínú fún gbogbo àsìkò mi tẹ́ fi ṣòfò.
Ọ̀dà, èyí tá a ṣe kú. Ọ̀rúnmìlà ọgbọ́n. Pápá dẹ̀dẹ̀ ní kọ́lé tán ní yọjú ẹ̀ sódòrò dúró. Adífáfún Ìpolú tí sọmọ ọ̀kọ̀fà gbọ́nmìrègún. Òyìpolú wọn ò mọ dídá ọwọ́, òyìpolú wọn ò mọ̀ tìtẹ́ ilẹ̀.
Òyìnpolú ohun òkúrúkú ẹbọ ní híha bọ́jẹ́ polẹ̀ fi ń ṣòro nílẹ̀ yìí àwa ò mọ̀ kan ẹ̀yin òṣòro ẹ̀wá bá ní tòrò yìí ṣe ẹ̀yin ó. Ọ̀dà Àbáyọ̀mí ṣíṣe kù. Àbáyọ̀mí sọ rí kàǹkà ọwọ́ rẹ̀ àtàṣọ funfun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ọ lọ sí ibojì. Ṣé ọmọ bíi tí wọ́n ń pè ní ibojì?
Burial ground.
Bẹ́ẹ̀ ni. Ọ mú aṣọ funfun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń ọ rò ọ rí dájú pé gbogbo ohun tí bá ń bẹ lára rẹ̀ kó jẹ́ funfun ni o. Ọ̀gbọ́ ọ wà lọ sí ibojì lórí sàárè sàárè ẹni tó o bá rí dájú pé ọmọ ọ̀gbọ́n mi, sàárè ẹni tó ọmọ lórí rẹ̀ lọ́ọ́ ti wẹ̀wẹ̀ náà. Bọ́ ọ bá ti wá wẹ̀ tán, ìgbésẹ̀ tó bá tún kàn á mọ̀ ṣe. Ẹlẹ́dàá rẹ̀ yóò jẹ́ ojú ọ̀ṣẹ́. Àìmọye èèyàn tí wọ́n ti ṣerú rẹ̀ fún tó sì ń jẹ́ fún wọn, ẹlẹ́dàá tìrẹ náà yóò jẹ́.
Àṣẹ.
Kò ní hun ọ́.
Àṣẹ.
Orí rẹ̀ ò sì ní gbàbọ̀dẹ̀.
Àṣẹ.
Ọ̀yá, pa wá lọ.
Ẹ jọ̀ọ́, mi ò rí bíi láìlọ́ọ̀n dúdú kan kí n.
Ẹyin ọ̀dà ẹ bá ọ bá dé káàmì o, pé ọmọ tó o bá rí bẹ̀ ní mo yọ fún ọ ní ọ̀rá dúdú kọ́ fi kó sí.
Ẹ ṣé bàbá.
Wọ́n jà fara wọn.
Ẹ ṣé bàbá.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ọ̀ká rẹ̀.
Ẹ ṣé.
Wọ́n mọ retí rẹ̀.
Aró dúdú awo ilé olúwẹ̀rí, òjòṣù gbẹ̀rúgbẹ̀rú awo òkùnkùn bírímù bírímù. Ọjọ́ abá pe egúngún, egúngún ajẹ́, ọjọ́ abá porò ńlọrọ̀ fọ̀hùn. Ìchìkú ọ̀run dìde wẹ̀ ìwò, bí elégèdè bá fọ́ bági adún, bí dàǹdàbìrì bá fọ́ bági àfẹ́kù, ìchìkú ọ̀run dìde wẹ̀ ìwò. Adésínà lòmúṣu tó wọ́n wá fún yín, kẹ́ ẹ lọ́ọ́ bá gbé owó tó wọ́n wá, owó ńláńlá tí dẹ́rù gbòṣì, ó lóun ọmọ kẹ́yìn, òun ọmọ gẹ̀yìn. Rí wípé o wẹ orí rẹ mọ́ ṣáká lórí ojú olórí ẹni tó ọmọ ni o. Bá ọ bá ṣe ìtàn, ké pe ẹlẹ́dàá rẹ kó ju ọ ṣe. Lẹ́yìn èyí, kó o mú iṣu sísun yìí, fi ọwọ́ ọ̀tún rẹ àti àlàáfíà rẹ lù ú, fi yí ẹlẹ́dàá rẹ po lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn èyí, múra kó o na iṣu yìí láti àkàtà rẹ. Ìsìnkú yìí ó jẹ ọ nípè. Rí i dájú pé kò gba iṣu yìí lọ lọ́ọ̀rẹ́ o. Yóò bá ọ lù ú, gbàdú gbàdú, rí i wípé ọṣẹ́ mọ́ lọ́wọ́. Bọ́ ọ bá rí iṣẹ́ ẹ̀yin òkú oríire, owó dé, ọlà dé, ìbùkún rẹpẹtẹ. Ọ wàá mú àbọ̀ṣù yìí, ọ mú wálé, kọ́ ọ ra ẹ̀kọ́ iṣu mẹ́ta, kọ́ ọ sún ẹ̀yin ọ papọ̀ mọ́ra wọn, òun lọ́ọ́ máa fi ṣàlejò wọn nínú àwo sóbí ni o. Wo ìsìnkú yìí ọ kẹgbẹ́ wá ni o, àìkanra mọ́ wọn o, kọ́ ọmọ kẹ́ wọn o, ọ̀ka ẹ̀ yóò ju ọ ṣe.
Ìwọ gbé fún un. Arákùnrin, gbọ́, níwọ̀n ọba àgbà tó bá ti ń fún wa jẹ, àwa náà máa ṣe tiẹ̀. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Má yí àdéhùn. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọkọ mi. Má wàá pẹ́ kó tó dé o, má fojú mi sọ́nà.
Ah, kò mọ́. Ó yẹ kó mọ irú ọkọ tó ní. Mi ò ṣe irú ẹ̀rí, mi ò dẹ̀ ní ṣe láéláé ni. Àbúrò trust me mọ́ ni. Kí ni kí n bẹ́ẹ̀ rà bọ̀?
Anything.
Mo tẹ mọ nǹkan tó like, àkàrà ẹlẹ́pọ̀.
Take care.
Iṣu ibojì rẹ̀ ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu ibojì. Iṣu ibojì rẹ̀ ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Má ṣe kánjú wọ́wọ́ ọ̀rẹ́ mi tẹ́tí ọgbọ́n. Ilé ayé tí a wà yìí sùúrù ló gbà. Iṣu ibojì rẹ̀ ẹ má má fún mi jẹ o. Iṣu ibojì. Iṣu ibojì rẹ̀ ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn.
Ẹ káàbọ̀ mọ́.
Báwo ni? Ṣàlàáfíà ni. Ọkọ mi ńkọ́?
Wọ́n wà lé pẹ̀lú àwọn àlejò tó máa ń wá wọn wá yẹn. Kódà gan-an látàrí gbogbo àlejò tó bá ti ń wá, wọ́n máa ń ní kán máa lọ ni. Wọ́n wà lé.
Ṣé àwọn ọkùnrin mẹ́ta tó máa ń wá báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n, látàárọ̀.
Látàárọ̀ wọ́n wà lé.
Ẹ ǹlẹ́ madam.
Ẹ ṣé. Ẹ̀ẹ́n, owó náà tún dì lọ yìí. Ó dáná.
Rẹ̀ ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn.
Adéṣínà. Ṣínà.
Oh, Adéọlá, kí ló dé? O ti sùn ni?
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Oh. Okay, mo ń gbọ́, I'm listening.
Bí mi ti rí, ọlá ò máa rí bẹ́ẹ̀. Ilé máa yọ ọ́. Bó ṣe ń náwó ti pọ̀ jù. Yàfùnyàfùn ti pọ̀ jù ó. Àti ẹ̀gbọ́n ti àwọn ọmọléèwé tó ń ràn lọ́wọ́. Ìyẹn wà òkè. Mo faramọ́ ti àwọn arúgbó náà tí wọ́n lè ṣiṣẹ́ mọ́ tó ń fún ní owó oúnjẹ. Ìyẹn náà dáa. Ewu ni àwọn alápá má ṣiṣẹ́ tí wọ́n ní ọwọ́ tí wọ́n ní ẹsẹ̀ tó lè fi lọ sílẹ̀ pé ìwọ ni wọ́n máa fún wọn ní owó lójoojúmọ́. Wàá bọ́ sí ìgboro, wàá máa náwó bó ṣe wù ẹ́. Kò tiẹ̀ ronú pé owó yẹn lè tán lọ́la tí mo mọ̀ pé lágbára Ọlọ́run kò ní tán, ẹlẹ́dàá mi gan ò ní gbà fún ẹ. Ẹ sórí àwọn tó bẹ́ẹ̀ fi ẹnu gba owó lọ́wọ́ ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ pé owó náà ẹ̀, àwọn náà ló máa fi ẹnu bú ẹ tó bá di ọ̀la tó wọ ìbá ti tán. Ọkọ mi, rọra rọra.
Ṣé o ti délẹ̀?
Kò jù bẹ́ẹ̀ lọ sá.
Adéọlá, Princess Adéọlá. Báwo kọ́ ló mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó o rò débi pé ó yẹ kó gbà mí nímọ̀ràn gẹ́gẹ́ bí ìyàwó sọ̀rọ̀, fine. But sórí ká ló mọ̀ mí tẹ́lẹ̀ ni, mo jìyà gan, ojú pọ́n mi gan, ojú pọ́n mi gan tí mo sọ́fà gan. Mo rí mi ẹran lẹ̀ Adéọlá, mo fẹ́ lè pè lówó. Sọtọ́lọ́wọ́n bá Kẹ́mi sìn tí búrúdì yẹn dé, mo mọ ìtumọ̀ kéèyàn tọrọ owó. Mo mọ ìyá tó ń jẹ́ tó lè sọ pé fún mi. Àwọn Yorùbá dẹ̀ ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ tán. Wọ́n ní òkè lọ́wọ́ àfúnni ń gbé. Ẹni tó bá ń tọrọ sọ̀rọ̀ lọ́wọ́ jẹ́ kí n máa lọ bí iṣẹ́ náà. And ṣé orí oní pé bóyá àwọn èèyàn kan lè sọ̀rọ̀ mi láì dá, wọ́n lè ní kinní kan tó bá tọ́ kí ṣírò owó tèmi ọmọ ẹ̀dẹ̀ ọ̀. Tó bá rí bí ìgbéraga, rí bí ìgbéraga, kì í ṣe mo ń sọ categorically owó tọ́lọ́ dídì fún mi ni. So kí ló dé tí mi nínú? Àgbà náà kì í wọ tá àgbàlá bá wọlé ló máa ṣí ló máa tún jáde ni. So jẹ́ kí n nà Bóyá òun tó pé mi náà ti jìyà rí. Ah, Ọlọ́run kọ́ dùn mí kó dánú mọ́ mi lójú ni mi ò mọ kí ni mo lè sọ. Ó dùn mí o, ó dùn mí o, but kò máa jẹ́ kí n máa ná bẹ́ẹ̀. Ọlọ́run á kàn láti máa bless mi. Ṣé o ti gbọ́?
Ṣé pé nǹkan tó ń sọ sí ni pé bí mo ṣe jí ẹ lálẹ́ tí mo bẹ̀ sọ̀rọ̀, mo kò waste effort mi ni?
Ah, no, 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 not really, but ó dùn mí pé kàn dánú mọ́ mi lójú because mo ti dààmú látàrọ, orí máa máa fọ́ mi ni. Tí bá jẹ́ pé mo jẹ́ ọmọ kan tí ó máa ń lo oògùn látilẹ̀, ló nǹkan tó ṣe yẹn ó lè cause àrùn tó so máa ṣerú ẹ̀ mọ́, ó ti gbọ́, but mo appreciate tó ṣe.
Ó dà, ó dàrọ̀, má bẹ̀rù.
Ah, no, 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 àìdúpẹ́ ara ẹni, ó dàrọ̀.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu ibojì, iṣu ibojì rẹ̀ ẹ má má fún mi jẹ, n ò kánjú owó. Ìsàlẹ̀.
Oh God. Ó mọ problem tí mo ní pẹ̀lú ẹ̀. Ìgbà wo la ṣe kúrò London tí wàhálà ti pọ̀ tó lè mẹ́? Ẹ mo sọ fún ẹ tó wá bá lè tíjọ máa bọ̀ náà, tó bá ti pàjọ wà Nàìjíríà ń sìn, wàhálà ò lè pọ̀ kankan máa fi kọ́ disturb mi pé kí n máa bọ̀, kí n máa bọ̀. Ó wo ọmọ nǹkan tó máa ṣe fún mi. Má bínú, ó mọ nǹkan tó máa ṣe fún mi. Sórí court tó bá ti dàárọ̀ la máa pè é padà fúnra mi. No, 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 no. It's not ìwọ kọ́ mo fi ń rẹ́rìn-ín iṣẹ́ ìwọ kọ́.
Ah, kí ló ṣe
Ẹ má pè, má pè, má pè tó bá ti dàárọ̀ jọ tó lọ́lọ́ má pè é. Ìyá ó ṣe.
Ṣé ó ṣe ọwọ́ ilé ìjọsùn?
Má pè. Ẹ wò bàbá.
Adé,
Ẹ sà.
kí ló ṣẹlẹ̀? Wọ́n tiẹ̀ náà.
Ọ̀ ẹ wò, ẹ wò. Èmi ò bá wò pé kẹ́ jẹ́ ká release ẹ̀gbọ́n. Wọ́n kàn ń doze látẹ̀ ẹ̀kọ́ ìwọ náà ló yọ wọn bá ti ṣubú ń bẹ́ẹ̀ ni.
Dixon, ìjọba mi wá gbọ́ ẹjọ́.
Tó three la wà jàre.
Ra ẹjọ́, ẹ má bínú, ẹjọ́, ẹ má bínú, ẹ má bínú. Mi ò lè mọ́ra mọ́, ẹ jẹ́ kí n máa lọ lé. Ẹ jẹ́ kí n máa lọ lé, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Mọ̀lẹ́ get out.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká release wọn tán yìí sọ yẹn.
Orí ẹ pé Dixon, máa pè yín.
Ah, Naija ló lè gbé Naija. Tó fi tiẹ̀ ló gbé yìí. Ẹ lọ́wọ́.
Máa pè yín lọ́la máa.
Ẹ máa lè drive.
Unlock wèrè náà. Ké.
Wèrè wọn ni wọn bàjẹ́ tó ń gbálẹ̀ kùnlé ọ̀fẹ́ yá ni. Ọ̀fẹ́ ẹ bàjẹ́ kúkú bàjẹ́ wèrè. Wèrè wọn ló ń palẹ̀kùn. Ẹ dẹ̀ máa jálẹ̀kùn, ẹ dẹ̀ ṣe sùúrù. Ẹ ká sọ.
Ẹ ṣe.
Ṣé o sì?
Ẹ jọ, ọ̀gá ńkọ́?
Ọ̀gá ò sí ní.
Ẹ jọ, níbo náà lọ?
Ah, sorry, ẹ wọ́n ń sùn lọ́wọ́.
Wọ́n sùn. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ káwa jókòó dé wọn bíbá. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá wa jí wọn, a fẹ́ rí wọn.
Ẹ wo, ọ̀gá wa fẹ́ràn oorun, kò ń fẹ́ kéèyàn jí wọn tó bá ti sùn rárá, wọn ò ń fẹ́ rárá, a lè lọ jí wọn. Ṣé gbọ́?
Ẹ wò, ẹ wò, ẹ ṣe sùúrù. Ṣe rí nǹkan tá a fẹ́ rí wọn fún, nǹkan tó wà very important ni, a dẹ̀ gbọ́dọ̀ rí wọn lénìí.
Ẹ wo bọ́dà, ṣé bí ẹ̀yin gbọ́ yóò bá dáadáa, wọn ṣe jí, ṣé ti gbọ́? Wọ́n sùn, ẹ sọ fún ara yín, wọ́n ń sùn lọ́wọ́, ṣé gbọ́?
Ẹ ṣe sùúrù, ẹ gbọ́n wọn tí mò ń sọ. Ṣé ní nǹkan tá a fẹ́ rí wọn fún?
Ẹ ẹ ti tó àkẹ́wì bàbá. Bọ́lá sí ilé kẹ́ máa lọ ẹ̀dẹ̀ ń pẹ́ kí n fẹ́ lọ jí wọn fún.
Ta nìyẹn? Àwọn ló ń pariwo yẹn náà.
Ẹ káàsán ma. Ẹ káàsán. Ọ̀gá aládé.
Ẹ jọba o, ṣé ẹni mo sọ fún wọn, mo ní ọ̀n sùn lọ́wọ́ o. Wọ́n wá ní pé kí n lọ jí wọn, mo ní ọ̀n ṣe jí o, wípé ọ̀n sùn lọ́wọ́ o. Wọ́n wá ní pé kí n lọ jí wọn lọ́rọ̀, mo ní ṣé lóògùn ní abẹ́ fàṣẹ sẹ́nu pé n kò lè lọ jí wọn o. Wọ́n wá ń pariwo.
Ẹgbọ́n, ṣé lóòótọ́ náà sọ fún yín pọ̀gà ń sùn lọ́wọ́?
Ẹ lóòótọ́ ni wọ́n sọ pé wọ́n ń sùn, ṣùgbọ́n ohun tá a fẹ́ rí wọn fún, a gbọ́dọ̀ rí wọn láàárọ̀ yìí ni tí ò gbọ́dọ̀ dọ̀sán.
Wọ́n sọ fún yín pé yóò ń sùn lọ́wọ́, ẹni dọ̀dọ̀dọ̀dọ̀ ẹ fẹ́ rí wọn. Ah, ah, kí ló dé náà? Ṣé nídìí pé ẹ fẹ́ tọrọ owó yìí náà ní wàhálà fi pọ̀ tó yìí?
Madam, ẹ ṣe sùúrù. Ṣé ní nǹkan tá a wá síbí fún, Láti rí wọn. In fact, ó wà very very important. A dẹ̀ gbọ́dọ̀ rí wọn lénìí.
Èmi náà mọ̀ pé wá important. Ẹ níṣẹ́ ni tẹ́ bá níṣẹ́ ìnáwó máa tọrọ owó ń bì báyìí. Ẹ lápá, ẹ lẹ́sẹ̀, ẹ má máa tọrọ owó lọ́wọ́ ọmọ inú yín. Ṣé lójú tì ní? Ẹ wá gbọ́ o, níjọ́ tí bá tún rí yín bì báyìí, máa wẹ̀ tiẹ̀ ni.
Ẹ ṣe ẹ n tẹ́ ẹ̀ sọ fún wa sí ni pé a lè rí wọn.
Ẹ wo ẹjọ́ ká tún rò, àwọn kẹ́ máa lọ ẹ̀dẹ̀ tún pariwo.
Ẹ ní wọ́n sá fún mi jàre.
Kọ́lé bọ̀ jáde, ṣé pé ká kó nu léyìí?
Mo ní ẹ lé wọn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ já lọ.
Wọ́n ní kẹ́ jáde.
Ẹ rí wọn, wọ́n tó tẹ̀léra wọn bíi bambi àlà.
A ní kẹ́ máa lọ wa.
Ìwọ wá wá mi báyìí. Sórí àwọn ọmọkùnrin mẹ́ẹ̀ta tó lọ yẹn, ìjọ tó bá tún ṣí géètì mi fún wọn, iṣẹ́ ti tán lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ náà.
Ẹ wo, mi ní kọ́ ọ sí lẹ́nu. Ẹ jọ máa ṣe bí kò yìí làbínú lọ.
Ẹ̀yin ni mò ń pè ẹ má lọ.
Kí ló dé?
Ẹ dá mi lóhùn.
Kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ẹ ti ẹ̀ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Ó yẹ kẹ́ mọ̀ pé ẹ̀yin náà ni mò ń bẹ̀ látọ̀, mi ò lè fojú pa yín rẹ̀. Ẹ má bínú, ẹ wo oúnjẹ tẹ́ ẹ fẹ́ jẹ, oúnjẹ yín ti wà lẹ̀. Ẹ jẹ́ ká padà sílé kẹ́ wá lọ jẹun, kẹ́ ẹ bá mi gbé ohun tẹ́ ẹ gbé wá fún mi.
Ó tú ẹ, ó yẹ kó o mọ̀ wípé àdéhùn àwa àti ẹni wípé tá a bá ti délé ẹ, káwa méjèèjì ká fojú kojú. Níwọ̀n ọba àgbà tí wọ́n ti jẹ́ ká wọnú ilé ẹ ká rí ẹ, ó ti tán síbẹ̀ nìyẹn, àwa ń lọ nìyẹn. Ó ti dá wa lágara, ó ti febi pa wá, ó ti yí àdéhùn.
Ẹ bá wàá ṣe bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣẹjọ́ mi, mi ò rẹ́ni tó máa jí mi ni, ṣùgbọ́n fúnra mi ni mo tají, ni mo rántí pé ẹ̀yin àlejò pàtàkì ẹ ti ẹ máa bọ oúnjẹ yín ti wà nílẹ̀, ẹja lọ.
Àdéhùn làdéhùn, ẹni tó bá sì ti yí àdéhùn, ohun tójú ẹ̀ bá rí kó fara mọ́.
Àlejò, àlejò, àlejò. Jọlá, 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 Adéọlá.
Kí ló dé?
Jọlá.
Kí ló dé?
Ọjọ́ Adéọlá, ǹjẹ́ ara anybody tó ti bèrè mi láàárọ̀ yìí?
Láàárọ̀ yìí, èèyàn kan ò tí ì béèrè yín.
Oṣù ọ̀ bóyá anybody bóyá wọ́n tiẹ̀ béèrè.
Nígbà tẹ́mi ti jí láàárọ̀ yìí o, èèyàn gidi kankan ò tí ì béèrè yín.
O lè ṣú ọ pé ẹnìkan pé anybody ó lè jẹ́ anybody, bóyá wọ́n kàn tiẹ̀ sọ pé àwọn béèrè mi ni mo try láti sọ.
Àfi àwọn ọkùnrin mẹ́ta kan tó máa ń tọrọ owó lọ́wọ́ yín báyìí.
Ẹ àwọn yẹn.
Wọ́n bẹ̀rẹ̀ sí pa ọ lẹ́nu gate, náà ṣe wàhálà, ẹ fẹ́ wá tọrọ owó, ẹ tún lagídí, mo yá lé wọn dànù ni. Pé kí ló dé? Ẹ tẹ́ ìbéèrè gan, ó ń sùn lọ́wọ́, ẹ lè rí báyìí.
Díọ̀lá, ìwọ bínú sí wọn. Ìgbà wo ni mo fi gbà kọ́kọ́ sọ fún ẹ rí pé tí n bá ti sùn kó má jí mi?
Ẹ wo, health wise gan kò dá kéèyàn máa sùn kan jíyàn.
Iye ọkọ̀ wọ èmi fún ọ lápẹ̀ mẹ́, kí ni tiẹ̀ wá sí Díọ̀lá? Díọ̀lá, mi ò rẹ́ ṣe o, mi ò rẹ́ ṣe o. Ọba kò tẹ̀ kó wá tẹ̀mí sí, kí ni tiẹ̀ mi wọ́n fún ìlànà mẹ́ wọ́n lè sí jí mi.
Èmi ṣáà ti lé wọn ṣá.
Wọ́n ti bínú lọ àbí?
Wọ́n ti bínú lọ.
Ọba wá jẹ́ kó bínú lọ yàrá.
Kíni? Kíni? Àwọn èèyàn fẹ́ wá tọrọ owó lọ́wọ́ ẹ̀, wọ́n la gidi abáyà àtúbẹ̀ ilé wọn lọ, ó bẹ̀rẹ̀ sí wọn ká gidi borí. Bọ́n wá lọ́la màá tún lé wọn, kọ́ wá ní ẹ̀mẹ́wàá màmá lé wọn ni. Ọjọ́ bá fẹ́ láì hypertension.
Orí ẹ̀rọ sílẹ̀ kọ́ sí ni o. Bàbá dé, ikú pa gbogbo yìí, bàbá dé. Wọ́n ní àwọn àlejò wa mi wá, ẹ̀yin ò jẹ́ kó wọlé àbí?
Ẹ wo, ẹ ń sùn lọ́wọ́ ni, mo ní kó máa di yín.
Àbúlé ẹ̀dá ìjọ wo ni mo sọ fún ẹ pé tí n bá ti sùn ẹ má jì mí? Ṣé bí mi ló mi fún ẹ lápẹ́ mẹ́rin?
Ẹ bàdàmàdà ń lọ palẹ̀ ní pé ẹ ń sùn lọ́wọ́.
Ikú ti pẹ́ méjèèjì, ẹ má jẹ́ n bá yín lé o, àfi tí n bá bá wọn nìkan, tí n bá rí wọn nìkan lẹ́ máa tó, tí n bá ti rí wọn ẹ má jẹ́ n bá yín o. Mo ń sọ yẹn, tí mi ò bá ti rí wọn ẹ má jẹ́ n bá yín lé o, tí n bá bá yín lé ikú ni o.
Láyé mi ọ̀gá, kí máa máa jẹ àfẹ̀mí bá mi kẹ́lẹ̀ máa wọ̀ ọ́ sùn ni mo wí ẹ pọ̀jù.
Má ṣe kánjú wọ́wọ́ ọ̀rẹ́ mi, tẹ́tí ọgbọ́n. Ilé ayé tí a wà yìí sùúrù ló gbà. Iṣu ibojì rẹ̀ ẹ má mà.
Mo rí oya, mo rí ẹ, mo rí ẹ, mo rí ẹ, má fi fìlà bojú. Ó yá, máa tó tẹ̀lé rárá ẹ, ẹ tó tẹ̀lé rárá ẹ, kẹ́ bá jáde, ẹ jáde. Ó fò, ó fò, ó dé yé. Yes, I believe I can
N ò kánjú owó. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé.
Ọ̀jẹ̀wẹ̀ ń jẹ́wẹ̀, ọ̀jẹ̀wẹ̀ ń jẹ́wẹ̀. Wọ́n ní kẹ́sì iṣẹ́ ọmọ jẹ̀wẹ̀ mọ́, eṣin jẹ̀wẹ̀, ó bá kú sójú ọtí pèrègede, ọ̀jẹ̀wẹ̀ ń jẹ́wẹ̀. Eṣinṣin òkú sójú ọtí pèrègede, ó ti dọ̀jẹ̀wẹ̀ ń jẹ́wẹ̀. Ah! Ẹ Àdìsá, ohun tó yọ yìí, ohun tá a ṣe ètùtù tó lágbára pọ̀ ni. Kí lè tutù ọ̀hún ni pé ṣé ẹ rí oṣó tó ṣẹ́ yìí, ṣé ẹ rí oṣó tó ṣẹ́ yìí tí ń dà láàmú yìí, ẹ̀yìn ń ṣe ló jẹ́ wípé odidi ọjọ́ 3 la fi ṣe ètùtù, ìkásẹ́ ètùtù tó lágbára pọ̀. Kí ni nǹkan ẹbọ ni pé gbogbo nǹkan tó fi owó oṣó ṣiṣẹ́ yìí tó fi kó jọ pátá, kó jẹ́ pé òkè ni báyìí, á rí páàlù gbogbo ẹ̀ ń gbàǹjo ta. Bẹ́ẹ̀ bá fi lè lù ń gbàǹjo ta báyìí, á wà kó ohun jọ, ìhùn láàtún, á dáná sun gbogbo ẹ̀, á wà fáwọn nǹkan kan kérú ẹ̀, ó tán, ó di sísín lára ẹ̀ ó bá yá.
Ìjọ mẹ́ta ẹ possible, ó kéré.
Àìjẹ́ bẹ́ẹ̀, bó bá fi ṣe bẹ́ẹ̀ tí nǹkan yìí bá tún gbé, yóò ba nǹkan jẹ́ jìnnà o.
Yálà àlàáfíà lẹ fẹ́ fọwọ́ mú àbòwò.
Iṣu ibojì rẹ̀ má má fún mi jẹ, n ò kánjú owó.
Ṣílẹ̀kùn, wọ́n ní kí ìkejì ẹ kó ṣílẹ̀kùn.
Àrò nígbà tí mo ra ilé yìí, mo sọ fẹ́ni tó fẹ́ bá mi wá gate man bẹ́ẹ̀ni tó bá kájú òṣùwọ̀n òun ni mo fẹ́. Ó ní láti jẹ́ mọ̀lẹ́bí ẹni wèrè, nítorí mi ò mọ tí wà tí wèrè tẹ́lẹ̀ jọ máa sọ níwájú ilé mi tó dẹ̀ ti lé dànù.
Mo lè kó lọ ni.
Kò lè kó lọ, ṣé wo mọ̀gún wèrè ni? Ṣé o mọ̀ pé gbá lògùn wèrè? Wà á ti jẹ́ gbá fún wa náà lé wèrè kó wájú lé mi jọ. Èmi ni mo nílé ilé tó
Ọ̀gá kò sí wèrè nu fámìlì tiwa.
Ojú ẹ̀ ojú ẹ̀ ọlọ́gbọ́n kú. Ojú ẹ̀ ọlọ́gbọ́n kú. Yes. Máa fi ọlọ́pàá mú ẹ. Ọlọ́pàá ló máa mú ẹ. Ọlọ́pàá ló máa mú ẹ.
Irú àlá wo rẹ̀? Kò yé mi. Bí mo ṣe láàlá yìí ni mo lá tán, kò yé mi, kò yé mi.
Ẹni tó rí lójú àlá wọn, ìwọ gan-an nù.
Èmi báwo? Kò jọ mí, kódà mi ò rojú yẹn rí.
Ẹlẹ́dàá rẹ nu. Bọ́ ọ bá ilé dọ́gbọ́n sọ̀rọ̀ owó tàbí ó ṣe àjò fún owó níní, gbogbo ohun tó rí lójú àlá wọn bí ó ti rí fún ọ gan-an nu.
Ó mà ya wèrè gbẹ̀yìn ni.
Ìbẹ̀rẹ̀ wèrè lọ rí wọn. Mo sọ fún ọ lọ́jọ́ sí, ọ ṣe sùúrù ni.
Sùúrù fọjọ́ wo, dìgbà wo, dọdún wo, ìgbà wo ló fẹ́ ṣẹlẹ̀?
Ọjọ́, ìgbà, àkókò, ọdún, èyí ò láò fún wọn mi. Àmọ́ bọ́ ọba ilé ṣe sùúrù, ọ̀rọ̀ rẹ yóò dayọ̀. Gbọ́, ǹbí àti abifálẹ̀rẹ̀ níjọ́ kìíní, ọ̀dà ẹ̀ yá ṣe àwò. Ifá ọgbọ́n akòkó lókun, òdùdù tí dorí elémèrè kórè elémèrè má bàa wó. Iwájú ọpọ́n ọgbọ́n, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n, olùlọ́tún, ọlọ́kọ̀ọ́rún lósì, àárín ọpọ́n ọgbọ́n, bá a bá fẹ́ mọ lójú ayé rán, bá a kò kógún. Ìwòrì méjèèjì, ọ̀gbọ́n tí ìwòrì méjèèjì wí. Gbálùkọgún, gbàlùkọgùn, ìpàkọ́ ikú jàjàjà, ọjèrè àkéké, ọ̀ṣàgàdà ọwọ́ ìbéjé ìbéjé, ọ̀ṣàgàdà ọwọ́ ìbéjé ìbéjé, ọ̀ṣàgàdà ọwọ́ ibìján ibìján. Adífá méjì kókó ìwòrì níjọ́ tó ń lọ kẹta odò nílé ayé, wọ́n ní ọkà alẹ̀ ẹ̀bọ ni kọ́ wá ṣe.
Ṣe.
Ẹ mo ń dúró de gàrí tí mo ní kẹ́ fún mi yẹn ni.
Ó tí mọ̀ pé nǹkan kan ṣe é lẹ́wù tó wà dúró ṣe bóun gbé mọ́tò kan káàkiri lẹ́nu ìjọba mẹ́ta yìí, wọ́n sì gbà ń di ẹ, ayé ń ṣe ẹ́. Wo tí nǹkan báyìí bá yíwọ́, èèyàn ń dọ́gbọ́n sí ni lọ́dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ má kábílù ràn mí. Ó yẹ ní dé ní dé kó ní burúkú máa lọ. Ṣé ń gbà tí gbogbo àwọn aládùúgbò bá rí ẹ tó bá rálábìlú bọ́ọ̀ lọ́yẹ̀ fẹ́ yà ń bí báyìí? Ẹnu ní ṣọ́ọ̀bù mi náà lóṣù sì dúró sí. Títí àwọn èèyàn bá rí ẹ, wọn ò ní wọnú ṣọ́ọ̀bù mi wá rajà. Mo ní kó má kábìlù lọ, kó má kábìlù ràn mí. Kábìlù síwájú. Olórí burúkú wèrè. Ládùúgbò ọmọ ṣe dáa tó yìí, kó má níṣẹ́, kó má ní nǹkan kan.
Kì í ṣẹjọ́ yín, ẹsẹ̀ ló ń dààmú Ọlọ́run tó wò, Ọlọ́run tó wò fúnra rẹ̀ gan ṣàjákájá kádàrá ló ń fún mi problem. Hello, ta ló ń sọ̀rọ̀? Sọ́yà, má bínú jọjọ Ọlọ́run, fóònù tí mò ń lò ojú ẹ̀ ti fọ́. Ọlọ́run, mi ò rí nǹkan kan lójú ẹ̀ rárá, ọpọlọ ni mo máa fi ń gbé ẹni tó bá ń sọ̀rọ̀. In fact gan kò ń ring out, kò ń vibrate, kò ń ring jáde. Mo kàn ní kí n kàn wojú ẹ̀ kí n check ní bó ṣe ṣe kéèyàn kan ti pè mí ni mo ṣe rí ń sìn.
Sẹ́ẹ̀tì tí n bá tún gbà lọ́wọ́ ẹ̀ kí ní kí n tiẹ̀ fi dí díẹ̀ náwó mi, ó ní ọ̀nà ojú kò vibrate. Ayé ti ń ṣe é gan o, ó yẹ kó lọ wẹ kó lọ yẹra ẹ wò gan. Olórí burúkú alábìlù.
Kí ló ń ṣẹlẹ̀ lọ́fíìsì láàárọ̀ ọ̀la? Máa débẹ̀, Ọlọ́run, máa débẹ̀, máa débẹ̀. Máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó ṣe gan.
Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí gbẹ̀lẹ̀ wá ire ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń
Are you sure?
Ọ̀gá, mo sure. I sure for I'm saying.
Who is this person?
Mr. Abayomi Adeyemi ta iṣẹ́ gbáyé ni.
The new internal auditor?
Yes, sir.
God Almighty. Òun ló ṣe ló fi findings yìí.
Of course, sir.
God will surely bless you.
Amen, sir. Ah! Sir, ọpẹ́lọpẹ́ Àbáyọ̀mí Adéyẹmí, sir. Olókèlọpẹ́ Mr. Samuel Ikediba àti Bóyè Ìfẹ́ṣetàn wọ́n ní ìdíjà báyìí, sir.
Bóyè?
The same Bóyè Ìfẹ́ṣetàn, sir.
Tí mo gbà ṣiṣẹ́ fúnra ra mi.
Yes, sir.
Àwọn tó rán mi lọ sẹ́wọ̀n. Ah! Tí ẹ ti dáa.
Sir, sir. Sorry, sir. Ó ní sir.
Congratulations. Congratulations.
Yes, sir.
Ó mọ oore tó ṣe fún mi. Rìpọ́ọ̀tì yìí wọ́n ní wọ́n lè ṣe findings ẹ̀.
Ọlọ́run ni sir.
Gbogbo nǹkan ẹ tó ń mí àti tí ò mí kò ní bàjẹ́.
Àmín, àmín.
Ah! Ó mọ oore tó ṣe fún mi. Àbúgbọ̀, ó mọ oore tó ṣe fún mi. Ó rí mi, ó rí pé mò ń láàgùn ni.
Mo ń wò bẹ́ẹ̀ lọ.
In the next 7 months, company yìí gbọ́dọ̀ collapse. Tó bá yẹ kò sóore tó ṣe fún mi, àwọn èèyàn tí mo gbà síṣẹ́ ló fẹ́ rán mi lọ sẹ́wọ̀n. Ibi tí mo rí nífẹ̀ẹ́ tì mí dé nìyẹn. Ṣùgbọ́n ṣáwọn mọ nǹkan tó ṣe fún mi. Sórí bó o ṣe rọra change ọ̀nà mi kò lọ́nà ẹ̀wọ̀n yẹn, bẹ́ẹ̀ ni oríire tiẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ látẹ̀mí lọ.
Amen, amen.
Fact, your days of probation are over. Ìwọ ò ṣe probation mọ́ ní ayé ẹ̀. Àfi tí ò bá ń ṣe Màràsákì ọmọ Yádìran ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lókù. Sórí, my write personal commendation letter to the board of directors. Láti ẹnu ìní lọ, ìwọ ti débi gíga tiẹ̀.
Amen, amen.
Ìwọ ti débi gíga tiẹ̀. Kí n lè fi ẹ̀mí ìmoore hàn, máa fún ẹ ní personal car kan náà mọ́tò mi.
Ká ẹ ṣe kan sá.
Má jọbalẹ̀, má jọbalẹ̀ rárá. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Kò sí aláwo orí kankan fún ẹnì kan o. Èmi aláwo orí ẹ rèé. Tí o bá ti ń ṣe nǹkan tó tọ́, tí àkáǹtì mi ń balance àbí kò yẹ, tí gbogbo nǹkan tó jẹ́ kó o ṣe tó ń ṣe bó ti jẹ́ kó o ṣe, màá sìn ẹ́ débi tó dáa. Ṣùgbọ́n ṣá máa disappoint mi o.
Àtọ̀.
O máa wá ṣe nǹkan kan fún mi. Jọ̀ọ́ bá mi ṣe comprehensive report gbogbo ibi tí àwọn olórí burúkú yẹn tọ́kọ̀ company sí, kó jẹ́ kí n mọ̀, màá lè tẹ́ndẹ̀ wájú board of directors tó ti yẹ.
Mo rò pé wàá lè bá mi parí ẹ̀ in the next 4-5 hours.
No problem, sir.
Kìíní yìí ti fẹ́ parí jọ̀ nítorí Ọlọ́run tó máa máa retí ẹ̀ ò ṣe. Ó ti dáa fún ẹ.
Sir.
Ó ṣe.
Congratulations. Thank you very much. Congratulations.
Jẹ́ kó tètè lọ ṣe nǹkan tí mo rán ṣe.
Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Àtẹ́wọ́ lábala ò mẹ́ni tó kàn án. Iṣẹ́ tó ṣọ́mọ fógún ọdún tí ó bá pọ̀ mọ́ á padà lẹ́yìn ọmọ. Ó di dandan ojú tó máa láàárín yànnú. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Borí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀,